Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ tí ó ti orí ìtẹ́ agbára látinú ìgúnwọ̀ ọ̀run wá, tí a ti ẹnu bàbá wa Apostle Dr. Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2021. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí gómìnà Káyọ̀dé Fáyẹmí ti Èkìtì State, tìpínlẹ̀ Èkìtì, àti mínísítà Rotimi Amaechi. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún ìránṣẹ́kùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Fáyẹmí kó má ṣe jẹ́ kí àwọn ènìyàn kan ti òun. Àti Fáyẹmí àti Amaechi, kí wọ́n má ṣe gbà fún àwọn ènìyàn láti tì wọ́n o. Kí wọ́n wá ìbẹ̀rù èmi Olúwa, kí wọ́n sì kún fún ọgbọ́n èmi Olúwa, nítorí pé ilẹ̀ máa ń yọ alágbára. Kí àwọn ènìyàn wọ̀nyí kí wọ́n má ṣe tẹ́ sí èyí tí í ṣe òye ara wọn, ṣùgbọ́n nínú ohun gbogbo kí wọ́n lo ọgbọ́n èmi Olúwa. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó lè pàdánù àti ẹgbẹ́ rẹ̀ APC, wọ́n lè pàdánù ìpínlẹ̀ Èkìtì. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò dìde ní àkókò yìí, ní wákàtí yìí, láti jà fún ìpínlẹ̀ Èkìtì. Tí arákùnrin Fáyẹmí yìí tó bá kọ̀ láti tún ọ̀nà rẹ̀ ṣe, tó bá kọ̀ láti kún ọkàn rẹ̀ pẹ̀lú ìbẹ̀rù èmi Ọlọ́run, yóò lẹ́yìn o. Kí ó má ṣe jẹ́ wípé òun ń lo ọwọ́ agbára lórí àwọn ènìyàn tí wọ́n jọ ń ṣe àkóso ìpínlẹ̀ Èkìtì, ṣùgbọ́n kó lo ọgbọ́n Ọlọ́run àti ìrẹ̀lẹ̀ láti bá àwọn tí wọ́n jọ ń ṣe ìpínlẹ̀ Èkìtì lò. Bẹ́ẹ̀ ni kó sì lawọ́ sí wọn. Nígbà náà ni ìjọba rẹ̀ lè ṣe àṣeyọrí. Ṣùgbọ́n tó bá kùnà láti ṣe ohun gbogbo tí èmi Olúwa sọ fún un, a ó gba ìjọba kúrò ní ọwọ́ APC ní ìpínlẹ̀ Èkìtì. A ó sì gbé ìjọba náà fún aládùúgbò rẹ̀ àti ìjọba míì tó sàn ju tirẹ̀ lọ. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, wò ó, èdè àìyedè yóò ṣẹlẹ̀ láàárín àwọn tí wọ́n ń díje fún èyí tí í ṣe ipò gómìnà ní ìpínlẹ̀ Èkìtì. Nínú ẹgbẹ́ APC, àwọn òṣèlú wọ̀nyí wọn ò ní bọ̀wọ̀ fún ara wọn. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí ni wọ́n ò máa ṣe. Àwọn ti PDP bákan náà, ti ẹgbẹ́ PDP bákan náà, ohun kan náà ni ó máa ṣẹlẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n tí àwọn òṣèlú ti PDP tí àwọn bá fi ọgbọ́n ṣe é, tí wọ́n bọ̀wọ̀ fún ara wọn, á jẹ́ wípé PDP òun ni ó gbégbá rókè ní ìpínlẹ̀ Èkìtì. Ṣùgbọ́n tí àwọn òṣèlú ti PDP náà tó máa ń ṣe gbọ́mi sí omi òtó, tí wọn ò bọ̀wọ̀ fún ara wọn, ẹgbẹ́ PDP náà wọn ò ní ṣe àṣeyọrí ní ẹlẹ́ẹ̀kejì ní ìpínlẹ̀ Èkìtì. Á wá jẹ́ wípé ẹgbẹ́ kẹta òun ni yóò gbégbá rókè ní ìpínlẹ̀ Èkìtì. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò gbé àyànfẹ́ dìde láti dupò dúje nínú election Gómìnà nínú ìdíje gómìnà nígbà tí gbọ́nmi sí omi òtó àti èdè àìyedè yìí tó bá ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú ẹgbẹ́ APC àti ẹgbẹ́ PDP. Àyànfẹ́ yìí òun ni yóò jẹ́ olùlàjà tí yóò gbégbá rókè ní ìpínlẹ̀ Èkìtì. Ìpínlẹ̀ Èkìtì, wọ́n nílò àbójútó àti àdúrà tó yanrantí. Ọ̀rọ̀ sí gómìnà Akérédolú ti ìpínlẹ̀ Ondo. Kí Akérédolú kó kíyèsára. Báyìí ni Olúwa wí, ẹ kìlọ̀ fún Akérédolú wípé ilẹ̀ máa ń yọ alágbára o. Ẹ sọ fún un kí ó wá ìbẹ̀rù èmi Ọlọ́run rí, kí ó sì kún fún ìbẹ̀rù mi. Ẹ sọ fún un kí ó so ewé agbẹ́jẹ́mọ́wọ́, kó sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní àkókò yìí, kó má fi ṣe fi ọwọ́ agbára mú àwọn ènìyàn tí wọ́n jọ ń ṣe àkóso ìpínlẹ̀ Ondo. Kí ó lo ọgbọ́n èmi Olúwa àti ìfẹ́ láti bá àwọn ènìyàn wọ̀nyí lò. Akérédolú kí ó gbọ́ràn. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, wò ó, agbára alágbára ó máa ń dópin ní àkókò kan, nígbà tí alágbára kò ní lè tẹ̀síwájú mọ́. Kí ọ̀rọ̀ rẹ̀ kó má bàa dàbí ẹni tó bẹ̀rẹ̀ nínú ipò gómìnà ṣùgbọ́n tí ò lè parí àkókò rẹ̀ fún gómìnà. Ó dára kí ó fi ọgbọ́n èmi Olúwa ṣe ọgbọ́n. Ó dára kí ó lu ọgbọ́n àwọn abánidámọ̀ràn lórí ètò ẹ̀sìn, àwọn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́. Kí Akérédolú kó súnmọ́ bí àdúrà ní àkókò yìí. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Akérédolú kó ṣe akitiyan láti súnmọ́ pẹpẹ àdúrà ní àkókò yìí, torí wípé àwọn ènìyàn kan tí wọ́n yí ìjọba rẹ̀ ká, wọn kò fẹ́ ìwà láàyè èyí tí í ṣe ìjọba rẹ̀ mọ́. Ọ̀rọ̀ sí gómìnà Godwin Obaseki ti ìpínlẹ̀ Edo. Gómìnà Godwin Obaseki kó má fi ọwọ́ agbára ṣe ìjọba. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ sọ fún Obaseki kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ sọ fún un wípé kó má ṣe gbà kí àwọn ènìyàn ó ti òun ní ọ̀nà tó lè jẹ́ kí ìjọba rẹ̀ kó jákulẹ̀. Ẹ sọ fún un wípé kó wá ìbẹ̀rù Ọlọ́run, kó sì súnmọ́ ibi àdúrà ní àkókò yìí. Ọbaṣákì kó má ṣe fi ọwọ́ líle mú àwọn olùgbé ìpínlẹ̀ rẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n jọ ń ṣe ìjọba. Ọbaṣákì ní láti kíyèsára kí a má bàa pa lára. Báyìí ni Olúwa wí, Ọbaṣákì kò gbọ́dọ̀ lo èyí tí í ṣe ọgbọ́n rẹ̀ láti ṣe àkóso ìlú, ṣùgbọ́n kó lo ọgbọ́n Ọlọ́run láti máa ṣe ìjọba ní ọ̀nà tí ó mú kó lè ṣe àṣeyọrí. Ìdí ni wípé àwọn ènìyàn kan wọ́n ti kóra jọpọ̀ tí wọ́n ń wá ìjákulọ̀ ìjọba rẹ̀ ní ọ̀nà tí ò mú ìfarapa bá a. Ẹ sọ fún Godwin Obaseki kí ó kún fún ọgbọ́n èmi Olúwa àti àdúrà ní àkókò yìí.
Àwọn ènìyàn kan wọ́n ń gbẹ́ ìdí Ọbaṣákì lọ́wọ́lọ́wọ́. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn kan wọ́n ti ń mi ìjọba Ọbaṣákì láti oṣù kẹwàá ọdún 2021. Kí Ọbaṣákì má ṣe kọ etí dídi sí àwọn ọ̀ràn wọ̀nyí, ṣùgbọ́n kó bu ọlá fún àwọn ọba, fún àwọn olórí àti àwọn abánidámọ̀ràn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọbaṣákì kò gbọ́dọ̀ fi ojú pa àwọn ènìyàn tí a dárúkọ yìí rẹ́, ṣùgbọ́n kí ó kún fún ìbẹ̀rù Olúwa, nítorí pé àwọn kan ti ń gbẹ́ díẹ̀, wọ́n sì ń wá ìṣubú rẹ̀ lójú méjèèjì. Àwọn ènìyàn wọ́n fẹ́ tan gómìnà Ọbaṣẹ́kì. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn kan tó kóra jọpọ̀, wọ́n fẹ́ da ìjọba Ọbaṣẹ́kì rú láàárín oṣù kẹwàá ọdún tó kọjá 2021 àti oṣù kẹta ọdún 2022 ní ọ̀nà tí ó mú kí wọ́n tàn án kó bàa lè fi ẹgbẹ́ òṣèlú tó wà sílẹ̀. Kí àwọn eléyìí kó bàa lè rí àyè láti sọ Ọbaṣẹ́kì di ẹni yẹpẹrẹ àti láti pa lára. Nítorí náà, kí Ọbaṣákì kó kún fún ọgbọ́n Ọlọ́run, kó sì má fi àyè gba ẹnikẹ́ni láti ti òun. Ọ̀rọ̀ sí gómìnà Yahaya Bello ti ìpínlẹ̀ Kogi. Yahaya Bello kò gbọ́dọ̀ fetí sílẹ̀ sí àwọn ọ̀rọ̀ èké. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Yahaya Bello kó má ṣe gbọ́ ohun tí àwọn ènìyàn ń wí, ṣùgbọ́n kí ó fetí sílẹ̀ sí ohùn èmi Olúwa. Èyí tó túmọ̀ sí wípé nígbà tí àkókò bá tó, èmi Olúwa yóò fi sí ipò, kò sì sí ẹnikẹ́ni tí ó lè dí èmi Olúwa lọ́wọ́. Kó má ṣe fetí sílẹ̀ sí àwọn tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ tàbí tí wọ́n ń sọ ọ̀rọ̀ nígbà tí èmi Ọlọ́run kò sọ nǹkan kan, bẹ́ẹ̀ sì ni tí èmi Olúwa tí n kò rán wọn níṣẹ́. Nígbà tí àkókò bá tó, Yàyà yóò wọ èyí tí í ṣe inú ipò, yóò bọ́ sínú ipò èyí tí èmi Olúwa tí mo yọ̀ǹda fún. Báyìí ni Olúwa wí, wò ó, ilẹ̀ a máa yọ ọ̀dọ́ àti alágbára. Ṣùgbọ́n àkókò náà ń bọ̀ nígbà tí èmi Olúwa tí ó fi Yahaya Bello hàn, tí ó sì fi sí ipò ọlọ́lá tí èmi Olúwa tí mo yọ̀ǹda fún. Ṣùgbọ́n ní àkókò yìí, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó kíyèsára. Àkókò yìí jẹ́ àkókò ìbẹ̀rù Ọlọ́run. Ó jẹ́ àkókò tí ó gbọ́dọ̀ wá èmi Olúwa nínú ìrìn àjò rẹ̀. Torí náà, kó má fetí sílẹ̀ sí ohùn àwọn ènìyàn. Àwọn ọ̀dọ́ kan ni wọn yóò jà fún ẹ̀tọ́ Yàyà. Báyìí ni Olúwa wí. Àkókò tí èmi Olúwa yóò sọ Yahaya Bello di ńlá ní orílẹ̀-èdè ó ń bọ̀. Àwọn ọ̀dọ́ kan ni wọ́n ó dìde, wọn ó sì jà fún ẹ̀tọ́ Yahaya Bello. Àwọn ọ̀dọ́ yìí, àwọn ni yóò gbé Yahaya Bello sókè. Àmọ́ àwọn ọ̀dọ́ yìí, wọn kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú tó wà lọ́wọ́lọ́wọ́. Èdè àìyedè yóò mú kí Yàyà kó fi ẹgbẹ́ òṣèlú tó wà lọ́wọ́lọ́wọ́ sílẹ̀. Báyìí ni Olúwa wí, Yahaya Bello Kọ déètì ọjọ́ òní sílẹ̀. Èdè àìyedè yóò ṣẹlẹ̀ tí yóò mú kí Yahaya Bello kó kúrò ní ẹgbẹ́ òṣèlú tó wà lọ́wọ́lọ́wọ́. Tí àkókò bá ti tó fún un láti díje fún ipò, èmi Olúwa yóò ránṣẹ́ sí i, àmọ́ àkókò ì tí ì tó o. Nítorí náà, kó gbájúmọ́ àti máa ṣe àkóso ìpínlẹ̀ rẹ̀, kó sì máa wá àlàáfíà fún gbogbo àwọn tí wọ́n ń gbé ìpínlẹ̀ Kogi àti gbogbo àwọn ènìyàn tó yí i ká. Wò ó, wákàtí ìgbésókè rẹ̀ ó ti súnmọ́, ṣùgbọ́n kí ó lo ọgbọ́n èmi Olúwa, kí ó sì kún fún òye èmi Olúwa. Kí Yàyà má ṣe tẹ́ sí ìmọ̀ ara rẹ̀, ṣùgbọ́n kí ó wá àwọn abánidámọ̀ràn lórí ẹ̀sìn, àwọn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́, àwọn tí wọn kì í ṣe jẹgúdújẹrá, kó wá irú àwọn bẹ́ẹ̀ kí wọ́n lè tọ́ ìjọba rẹ̀ sọ́nà. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí: ọjọ́ ń bọ̀ tí èmi Olúwa yóò bẹ iṣẹ́ rẹ̀ wò, ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ṣùgbọ́n ilẹ̀ a máa yọ alágbára àti ọ̀dọ́, torí náà kó kíyèsára. Àlàáfíà. Ẹ jọ̀wọ́, ẹ tún máa ṣe àyẹ̀wò èyí tí í ṣe channel wa ní orí YouTube, Apọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube, fún àwọn àsọtẹ́lẹ̀ tó tún ń bọ̀ lọ́nà.